Àdúrà gidigidi fún ọ̀kan nínú àwọn àgbà òṣèré lẹ́wà náà báyìí o. Ìyẹn Bàbá Ẹlẹ́ṣọ̀ọ́, látàrí ohun èyí tí dókítà tó ń pariwo káàkiri lórí ọ̀rọ̀ ayé tòun náà ní lọ́ọ́lọ́ báyìí o. Àfi kí Ọlọ́run ọba bá wa pinnu àìdálágbà àwọn òṣèré báyìí o. Ohun tí dókítà tó sọ nípa àgbà òṣèré yìí, Bàbá Ẹlẹ́ṣọ̀ọ́ náà, ò dáa dùn o. Èyí ni dókítà sọ lẹ́kùnrẹ́rẹ́ o. Àti gbọ́ báwọn èèyàn ṣe ń gbé Fúnkẹ́ Akíndélé ṣépè ní ọjọ́ òbí rẹ̀ o. Omi èpè ńláńlá làwọn èèyàn mọ̀ fi ń wẹ̀ látàrí ohun bí ńlá tí wọ́n lọ ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti fojú bákanbàkan wò ó, bẹ́ẹ̀ làwọn mìíràn sì fojú ọ̀tọ̀ wò ó. Ọ̀rọ̀ mọ̀ wá kàn mọ̀mọ́ mọ̀ wá lágbára. Lọ́dọ̀ bí arábìnrin tó yẹ káwọn èèyàn máa ṣàdúrà ńláńláńlá fún, ọ̀tọ̀ ní táwọn èèyàn sọ. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ohun tó ṣẹlẹ̀ gan-an lẹ́kùnrẹ́rẹ́ o. Ayọ̀ Musa náà máa wọ wàhálà ńlá àti ibi ìsìnkú Ògògó, ìyẹn Táíwò Hasan, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń gbọ́mọbìnrin náà sáwọn èpè ńláńlá o. Látàrí fọ́nrán tóun náà gbé sórí ìkànnì rẹ̀, wàhálà mọ̀ wà bẹ́lẹ̀ lágbo àwọn òṣèré báyìí. Èyí sì ni ohun tí Dayọ̀ Amusa fi reply gbogbo àwọn commenter sọnù yìí. Ká sì mọ́ parọ́ o, Yínká Quadri, ọ̀rẹ́ kò rí kò sùn Táíwò Hasan, ìyẹn Ògògó gidigidi. Ọmọkùnrin bara jẹ́, ó bara jẹ́ púpọ̀ púpọ̀ níbi ètò ìsìnkú Ògògó
tó wáyé lọ́jọ́ tàná. Eléyìí kì í ṣe kékeré
tí wọ́n fìdílé nǹkan o, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn ìròyìn tá tó kó wá lọ́jọ́ tòní o. Lórí kan ní ìròyìn tiwa náà la wà ní kíá mọ́sá yìí. Ẹ̀yin tiwa, ká sì mọ́ parọ́ o, ẹni ọba débi ìsìnkú Ògògó lọ́jọ́ tàná, béèyàn bá jorí àwọn omi ọ̀bọ̀lẹ̀ lójú onítọ̀hún sàràsàrà, àtọmọdé àtàgbà, bẹ́ẹ̀ làwọn èèyàn ń bomi lójú sàràsàrà. Ọ̀rẹ́ rẹ̀ yìí, Yínká Quadri, bàrà tó ti balẹ̀ sí ìlú Ìlàró làwọn èèyàn mọ̀ tí ń rẹ ọmọkùnrin yìí tí aṣọ dúdú balawo ló tiẹ̀ kó sí tó sì ń sunkún bọ̀lọ̀. Béèyàn bá jorí àwọn lóòótọ́, bẹ́ẹ̀ bá wojú Yínká Quadri, ẹ mọ̀ wípé nǹkan bá ọmọkùnrin lóòótọ́. Ọ̀rẹ́ kò rí kò sùn Ògògó lọ́jẹ́, bẹ́ẹ̀ lọmọkùnrin yìí bára jẹ́ gidigidi. Kọ́lọ́hún máa bá kọ́mọ̀ bá wa dẹ ìlérí fún ìyẹn Táíwò Hasan Ògògó, kó sì bá wa pinnu àìdá yẹ pátápátá, ìyẹn lágbo àwọn òṣèré. Ẹ wá wo oríṣiríṣi testimony, ẹ wá wo oríṣiríṣi ẹ̀rí lórí ọ̀rọ̀ Táíwò Hasan Ògògó. Kódà ẹni tó jẹ́ Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Lagos State gan, òun gan gbé Ògògó sórí ìkànnì rẹ̀ lánàá, tó sì bá àwọn fámìlì rẹ̀ kẹ́dùn, látàrí wípé gbogbo àwọn èèyàn mọ̀ wípé ènìyàn dáadáa, ọmọ ológo àtòníwà rẹ̀ lènìyàn, ẹni tí máa wá ìlọsíwájú gbogbo ọmọ ẹ̀dá tó bá yẹ ká pátápátá lògògó jẹ́ o. Náà bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate, bá mi náà bomi lójú sàràsàrà. Bàbá sì ní kúrọ́ bíi ká sọ̀rùn ní bá mi Wàsíù Àyìndé K1 The Ultimate gan súnmọ́ olóògbé yìí gbọ̀ngbọ̀ngbọ̀n o. Ẹ wá wo èrò bìtìmù níbi ìsìnkú ọmọkùnrin lọ́jọ́ tàná. Ó ju kí ọba ìlú kan kó wàjà lọ o. Ògògó sùn rè o. Bọ́ ọba dájú lé ọ̀run, mọ́ bá wọn jẹ kò ló. Ohun tí wọ́n bá ń jẹ lájú lé ọ̀run ni ọmọ bá wọn jẹ o. Ẹ̀yìn tó filẹ̀ kò mọ̀ ní bàjẹ́, iwájú tó sì kọ síwájú, ilẹ̀ rẹ̀ ni fún ọ. Táíwò Hasan ó lọ ńlẹ̀ yìí o, Ògògó lọ. Orí ọ̀rọ̀ gbajúgbajà òṣèré wa ni ìyẹn Fúnkẹ́ Akíndélé. Ṣé ẹ mọ̀ pa sọ fún yín lẹ́ẹ̀kan wípé níṣẹ́ làwọn èèyàn ń fomi èpè wé arábìnrin yìí? Kí ló tó báyìí? Kí ló wà tó báyìí táwọn èèyàn fi máa fomi èpè wé ọmọbìnrin yìí lọ́jọ́ òbí rẹ̀? Léyìí tó túmọ̀ sí wípé ọjọ́ òbí ọmọbìnrin yìí gangan ní ètò ìsìnkú Ògògó Táíwò Hasan lọ bọ́ sí. Bàbá sì ní purọ́, gbogbo àwọn tó ti gbọ́ ikú ọmọkùnrin yìí láti ọjọ́ ìsinmi, gbogbo àwọn tí ń ṣènáwó lọ́wọ́ pátápátá, kọ́dà tó fi mọ́ Ṣẹ́gun Ògúngbè tí ń sọjọ́ òbí tiẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀ ni wọ́n pa tì tí gbogbo agbó sì dá wáì bí wọ́n ṣe kéde ìsìnkú ọmọkùnrin yìí. Èyí tọ́wọ́ mú káwọn èèyàn wá máa gbé Fúnkẹ́ Akíndélé ṣépè òjú wípé ọjọ́ tàná tí wọ́n ń ṣe ìsìnkú Ògògó, ọ̀kan lára àwọn àgbà òṣèré, kódà kì í sọkùnrin lásán, ó jẹ́ bàbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré yìí tó sì jẹ́yàn dáadáa. Tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá movie industry. Tọ́ Fúnkẹ́ Akíndélé, àwọn èèyàn kọ́kọ́ ṣàkíyèsí rẹ̀ wípé orí storyline rẹ̀ nìkan ń ló post picture Ògògó sí, tó sì kọ "Rest in peace". Wọn lórí ìkànnì rẹ̀ gangan kò post Taiwo Hassan, ìyẹn Ògògó, kọ́ mọ́ bá a bá ọjọ́ ẹ̀yẹ rẹ̀ jẹ́. Báwọn yẹn ṣe wá rí tó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fọ́nrán lóríṣiríṣi jáde tí sì ń jó, tó inú tòun dùn, tí mùkúlù tí mú kẹ̀kẹ́, nígbà tí àwọn kan sun ẹkún gidi lọ́wọ́, táwọn kan wà nú ọ̀fọ̀ wípé ẹni rẹ̀ lọ lágbo àwọn òṣèré. Báwọn èèyàn ṣe rí fọ́nrán rẹ̀ yìí, àwọn èèyàn bá kún orí kan ní comment section rẹ̀, wọ́n bá ń bọ̀ ń lé pé sàràsàrà. Wọ́n ní sẹ́ ẹ̀mí kọ́ lòun gbé ọ̀rùn àbóhùn ò sí lára àwọn ẹgbẹ́ òṣèré. Bẹ́ẹ̀ làwọn kan tẹ̀ ń sọ wípé tẹ́ ẹ bá study Fúnkẹ́ Akíndélé dáadáa, kò sí nǹkan táwọn bá ń ṣe lágbo òṣèré tí máa ń bá wọn dá sí o, jẹ́ẹ̀rẹ̀ ní máa ń lọ, bẹ́ẹ̀ sì ni máa ń dá nǹkan ara rẹ̀ sí ni. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé tó bá yẹ pé bàbá tó bí lọ́mọ àbí ìyá tó bí lọ́mọ ló bá kú láyé, ṣé yóò sọjọ́ òbí rẹ̀ ní ọjọ́ yìí bákan náà? Bẹ́ẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣèrántí tó ṣẹlẹ̀ sí ìyẹn Fathia Williams. Ẹ̀ mọ̀ pé ọjọ́ òbí rẹ̀ gangan nìyá tó bí lọ́mọ jáde láyé. Gbogbo wa la mọ̀ bọ́mọbìnrin ṣe dára nù, tára rẹ̀ sì kò tí ọ̀, tó sì jẹ́ pé gbogbo ọjọ́ òbí rẹ̀ gan kò ṣeé ṣe mọ́ nígbà náà. Èyí làwọn èèyàn wá rí tó fi sọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé, kí lẹ́yìn náà wá rí sọ̀rọ̀? Ẹ̀yin olólùfẹ́ tiwa lórí ìkànnì yìí, ẹja mẹ́rọ̀ǹgbà tìyín lábẹ́ ìkànnì yìí ó, ìyẹn lábẹ́ fọ́nrán yìí. Bákan náà, Dayọ̀ Amusa ti fi èpè fẹ́lẹ́pè, ó fàṣàṣì sórí alásàṣì, bẹ́ẹ̀ ló dá àwíjọ́ padà sórí aláwíjọ́ o. Olórí elépèlépè lọ, mistake kan náà lòun náà mọ̀ ṣe. Níṣẹ́ ni Dayọ̀ Amusa ń tiẹ̀, òun gbé ìpolówó movie rẹ̀ sórí ìkànnì rẹ̀ nígbà tẹ́lẹ́kùn sunkún, tí gbogbo agbo òṣèré ń dàrú, nígbà tí gbogbo àwọn òṣèré pátápátá ń sun ẹkún kíkorò wípé akọni nínú àwọn ẹgbẹ́ òṣèré lọ. Bẹ́ẹ̀ ni Dayọ̀ Amusa wò sùsùn ń tiẹ̀, lòun bá gbé movie rẹ̀ tó fẹ́ ṣe jáde, ó gbé sórí ìkànnì rẹ̀. Dayọ̀ Amusa gan ni àwọn comment tóun ti bá lórí ìkànnì òun fún èpè, àṣàṣì àtoríṣiríṣi àwùjọ wípé sóun mọ tóun ṣe rárá, ó ló lé ní 100,000. Dayọ̀ Amusa ní ọ̀pọ̀lọpọ̀ èpè làwọn èèyàn fi ránṣẹ́ sóhun. Bẹ́ẹ̀ lọ jáde síta, ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má gbóhùn ṣépè. Ó ní post tóun post, òun ti schedule rẹ̀, kọ́dà kọ́ lọ́jọ́ tó tiẹ̀ wá mú Taiwo Hassan Ògògó lọ ni. Ó ti tó bí wọn bí oṣù mélòó kan tóun ti schedule rẹ̀ kalẹ̀. Ó lóun tiẹ̀ mọ̀ wípé ó tiẹ̀ ti bọ́ sórí ìkànnì òun, àfi bóun ṣe oríṣiríṣi ìpè táwọn èèyàn ń pè òun pé n tóun ṣe ọmọ dáa. Báwọn èèyàn ṣe ń pè òun làwọn èèyàn ń gbóhùn ṣe pé movie òun ò sì ní tà, movie òun ò ní rájé, movie òun ò àá. Dayọ̀ Amusa ní ẹ̀ calm down. Ó lẹ́mìí lòun náà gbé ọrùn òun òkùnkùn sí ní Nàìjíríà. Ó lóyún Nàìjíríà tóun sì sí, òun ti sùn lọ́bi tóun wà gan, pé òun náà ti kí bàbá bàbá lọ́jẹ́ fóun. Yàtọ̀ sí pé Taiwo Hassan jẹ́ ẹni re, ó jẹ́ aláwàdà, ó jẹ́ gbajúgbajà, ó ní bàbá ìní Taiwo Hassan jẹ́ fóun ní movie industry. Ẹ̀mí lòun náà sì gbé ọrùn òun ọ̀wá lè wùwà burúkú báyìí, àwọn ti schedule rẹ̀ ni. Bẹ́ẹ̀ ló sì bẹ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan o. Báyìí ni ọ̀rọ̀ Dayọ̀ Amusa ṣe lọ́ntì ẹja mẹ́rùngbà tiyín lábẹ́ fọ́nrán yìí nípa ti Dayọ̀ Amusa náà. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, lórí ọ̀rọ̀ bàbá ẹlẹ́sọ̀, ìyẹn ọ̀kan lára àwọn àgbà òṣèré wa, pẹ̀lú táwọn èèyàn tó ń pariwo ní lọ́ọ́lọ́ báyìí lórí ayé tòun náà. Tọ́ ariwo ẹ gbàdúrà gidigidi fún bàbá ẹlẹ́sọ̀ náà. Ọ̀kan lára àwọn àgbà òṣèré wa yìí làwọn èèyàn mọ̀ tó ń pariwo látàrí kíní eléyìí tí àwọn ènìyàn sì ti rí níbi ẹ̀gbẹ́ ojú rẹ̀ tí wọ́n lọ́ta lé bàbá yìí. Wọ́n ní ó léwu púpọ̀ púpọ̀. Dókítà kan ló ṣàkíyèsí bàbá ẹlẹ́sọ̀, ó sì sọ wípé kíní tó ta lé bàbá ẹlẹ́sọ̀ ìlẹ́gbẹ̀ẹ́ ojú rẹ̀ yìí, ó ní bẹ́ẹ̀ bá wò ó fín dáadáa, kíní ọ̀hún ń dàgbà sí ni o. Ó kéré tẹ́lẹ̀, tẹ́ ẹ bá sì wò nísìn, ó ti di ní ńlá. Dókítà yìí, akọ́ṣẹ́mọṣẹ́ oògùn òyìnbó yìí, ó ní tẹ́ ẹ bá wò fín dáadáa, ó ní tí wọ́n ń pè ní skin cancer ńlọta lé bàbá ẹlẹ́sọ̀ yìí o. Tí ó bá sì tètè mójútó bó ṣe wà ní kékeré yìí kó tó gbọ́rọ̀ gẹ̀jígẹ̀, ó ló lè di wàhálà ńlá tí wọ́n sì tún máa ná òbítíbitì.
Owó lé e lórí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ bàbá Ẹlẹ́ṣọ̀ ló sì ti ń ṣe àkíyèsí wípé níṣe ni àwọn náà rí kinní lẹ́gbẹ̀ẹ́ ojú bàbá yìí, tó sì já sí wípé àwọn náà ṣàkíyèsí pé ó ti ń tóbi sí lóòótọ́. Ṣùgbọ́n o, ojú ọ̀tọ̀ ni àwọn mìíràn sì fi ń wo ọ̀rọ̀ yìí o. Wọ́n ní bóyá torí wípé àwọ̀ bàbá Ẹlẹ́ṣọ̀ọ́ tọ́jọ́ tí àwọ̀ àwọn òyìnbó ló fà á o. Bẹ́ẹ̀ làwọn mìíràn tó ń wí pé bóyá nítorí wípé bàbá Ẹlẹ́ṣọ̀ọ́ ti jẹ́ àfín ìlọ́fà kòkòrò ọ̀hún. Ẹlòmíràn wípé ó sì lè jẹ́ ara àwọn àìsàn ọjọ́ ogbó. Ṣé ẹ mọ̀ wípé oríṣiríṣi àìsàn ló máa ń jẹyọ ní ara oníkálukú tó bá ti ń rókè àgbà o? Bẹ́ẹ̀ ni àwọn mìíràn wípé torí wípé Ẹlẹ́ṣọ̀ọ́ náà ti ń dàgbà ní eléyìí mọ̀ lè fi ṣẹlẹ̀ sí i, àbí ṣẹlẹ̀ṣọ́ ti pé 70 years ni. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ àti àwọn afẹ́nifẹ́re rẹ̀ ti ń tètè pàkíyèsí rẹ̀ wípé ọjà àìsàn ọjọ́ ogbó kò já àìsàn ọjọ́ ogbó, kó tètè lọ ṣàkíyèsí rẹ̀, bí dókítà yìí ṣe ń pariwo wípé skin cancer, àìsàn jẹjẹrẹ tó jẹ́ ti aláwọ̀ ara ń ló mú bàbá yìí níbẹ̀ o. Yóò sì ẹ̀sìn jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní kó tètè gba ilé ìwòsàn lọ, kó sì lọ ṣàyẹ̀wò ní kíákíá. Oríṣiríṣi àmọ̀ràn ló sì ti ń kọlura wọn báyìí, tí àwọn èèyàn sì ti ń gba Ẹlẹ́ṣọ̀ọ́ pé kó dákun, kó dábọ̀, kó tètè gba ilé ìwòsàn lọ, kó sì mójútó ara rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ sì ni pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ kan sì ń pariwo pé tó kán tètè share fídíò rẹ̀ fún gbogbo àwọn tó bá lè bá a tọ́jú rẹ̀ kó tó di pé yọ́ gbọ̀rọ̀ ẹ̀gẹ̀ jígẹ́ o. Èyí ni àkíyèsí táwọn èèyàn sì tún ṣe, táwọn èèyàn gbọ́ nípa bàbá Ẹlẹ́ṣọ̀ọ́ náà kó tó di pé yọ́ gbọ̀rọ̀ ẹ̀gẹ̀ jígẹ̀, táwọn èèyàn sì ti tètè ń gbà ní ìmọ̀ tán. Ẹ̀yin olólùfẹ́ bàbá Ẹlẹ́ṣọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ àwọn ẹgbẹ́ òṣèré wa pátápátá, ẹja mọ èròǹgbà tiyín pẹ̀lú táwọn èèyàn ń sọ nípa bàbá Ẹlẹ́ṣọ̀ọ́ yìí lábẹ́ ìkànnì yìí o. Èyí ló sì ń rí kọjá lórí ayélujára tani ká sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ tiwa náà létí o. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín o, ẹ kú àkókò yìí, ẹ kú ìkàlẹ̀.